Níbo lẹ lè balance tó máa tó bá yín sílẹ̀?
Ibi náà ni. Ibi náà ìtàlá wà gbọ́dọ̀ wà irú bíbí wa irú bíbí wa.
Ẹ lọ báyìí, káwọn kan lọ báyìí, káwọn ẹ lọ báyìí.
Ẹ kó lójú títì, ẹ kó lójú títì.
Ẹ má wọnú gbó, ẹ kọ line on a straight line báyìí.
Ẹ má jìnnà síra yín, ẹnìkan kọ́kọ́ wà lẹ́yìn o, ẹnìkan kọ́kọ́ wà lẹ́yìn o.
Ẹ lọ sọ́hùn, ẹ lọ sàlẹ̀ lọ́wọ́ ètò bí bàbá fẹ́ kógbó, ẹ lọ sí sàlẹ̀ lọ́wọ́.
Ẹ má jìnnà síra yín o.
Àmì àwọn kan dùn mọ́tò.
Àwọn èèyàn wà títì.
Síkàdà.
Síkàdà.
ALF Yorùbá TV.
Ó ti wọ, ó ti rìn gan. Ó ti wọ inú forest yẹn lọ wá pátá. Mo tún send ẹ̀ sí Right side, yes.
Side mi. Ok, kó lọ báyìí. Àwọn ẹ wò, àwọn màálù kan ló wà níbí.
Yorùbá TV.
Ilé wọn ni kẹ́ monitor bí tó bá hide sí mẹ́rin.
Ẹ̀rí wọn, èèyàn kan máa wà nínú gbó ìbáyìí tí màálù ṣe wà ńbẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ̀rí àwọn màálù yẹn níbí?
Yes.
Ṣé ẹ̀rí wọn?
Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn. Àwọn nìyẹn. Àwọn yẹn wà mẹ́ẹ̀.
Àwọn màálù yẹn.
Yes.
Side kan bẹ̀ yẹn. Side kan bẹ̀ yẹn. Mo fẹ́ search around you. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Wọ́n rí èèyàn kan. Màálù pọ̀ ní níbí.
Ṣe ibi kan, ibi kan. Kí ló wà mẹ́ẹ̀?
Ibi.
Ilé mi náà fi lé nìyẹn.
ALF Yorùbá TV.
Náà fi lé nìyẹn.
Igi tó ti gbẹ ni.
Igi tó ti gbẹ.
Ṣe fẹ́ ká lọ sí
Ẹ jẹ́, ok, ká mú díẹ̀.
Ẹ jẹ́ mú díẹ̀ síwájú.
Ṣé ẹ̀ ń rí movement níbí?
Yes, movement wà bẹ́ẹ̀ yẹn.
Màálù yẹn gan pọ̀ gan kó sí.
Àwọn màálù yẹn pọ̀ nínú
Wọ́n pọ̀ mọ́. Ẹ̀gbẹ́ bá mú òfin wọn wá. Àwọn tó spread lọ yẹn kó padà wá.
Ok, ọmọ kan rédíò wọn, ẹ jẹ́ kí n ní kí drone padà wá pọ̀ sí torí bátìrì yẹn.
Return to home.
Ebi àwọn boys àná yẹn.
Àti débẹ̀, àti débẹ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ súnmọ́ ẹ̀gbọ́n tó fly drone yẹn, síkà, ẹ súnmọ́ gẹ́gẹ́ bí wọn gẹ́gẹ́ bí ẹ bá wọn sọ̀rọ̀. Do you copy? Hello, Taiwo. Ẹ súnmọ́ ẹ̀gbọ́n síkà tó ń fly drone yẹn, ẹ súnmọ́, ẹ súnmọ́, abẹ́ bá wọn sọ̀rọ̀. Can you hear me? Hello, Mr. Taiwo.
Wọ́n ti wá. Ó lè yí lọ sọ́dọ̀ ẹ̀. Pé kí n náà kò
Hello. Ẹ̀gbọ́n síkà, ẹ máa wọnú bọ̀, ẹ máa wọnú bọ̀ lọ́dọ̀ àlàyé bí báyìí. Hello, síkà.
Pé kí ló get? No, pé kí ló get?
Is there any result yet?
There's nothing.
Yes.
Bẹ̀rẹ̀ pé àwọn màálù yẹn pé ṣé wọ́n.
What about the cow? Okay, that.
ALF Yorùbá TV.
Yóò bá ya olórí burúkú tẹ mọ́ gbénu rìsáàfù ń bì. Kí ni sẹ́kẹ̀ ń ṣe ń bẹ̀?
Ẹgbẹ̀ náà lè gbé tẹ́.
Láì dáko láì sẹ́yìn.
Ẹ̀rọ fẹ́ wà bẹ̀rẹ̀ bá wọn.
Wọ́n ti náà fà yẹn.
Ìyẹn wà nìyẹn.
Ẹ àwọn yẹn wà nìyẹn mẹ́. Àbájá wọn ó ti rìlíìsì wa kọ́lá wọn.
Ó ti lè tán. Ó ti lè tán.
Ó ti padà sí títí lọ.
Àgbè wa gan báyìí.
Ẹ̀yà jáde lọ. Torí máàlù Musa yẹn, ó ṣe tó fẹ́ wọ̀ àwọn sójà yẹn tó ń fẹ́ wọn sọ̀rọ̀.
Èkó. Èkó. Ok. Èkó ti wá ní.
Ẹ bọ́ síbi tẹ́rẹ̀ àyù máa.
Ọyọ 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 mọlọ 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 mọlọ. Kò ní wà fáwọn.
Sokoto! Sokoto! Sokoto!
ALF Yorùbá TV.